Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fún àwọn àgbàlagbà, àgbàlagbà tí ó bá ní tìjú ló máa bọ́ ọmọdé. Ọmọ tí ò ti wọ 18, òun gbé ṣépè. Ọmọ tí ò bẹ jà, òun gbé ṣépè. Nítorí pé ìyá ẹ̀ ń bú lágbájá kan, ó ń ṣe ṣòfò tẹ̀mẹ̀dù kan, ó wí pé yes, ẹ jẹ́ kí n ṣe ṣòfò, ẹ jẹ́ kí n lè purọ́ mọ́mọ́ tiẹ̀ náà. Ìtìjú ńlá ni. Ẹ̀dìyẹ funfun yín tí ò mọ ìrora lágbà ni. Ẹ̀dìyẹ funfun yín kò mọ́ra ẹ̀ lágbà ni. Tẹ́dìyẹ funfun yín bá mọ́ra ẹ̀ lágbà ni, kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ lèèyàn máa fi ṣeré.
Hello, Mr. Pagbo, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà o.
Ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ ń sí pé Bukky ó lè ṣe update fún Bukky Jesse.
Ó ṣe mọ̀nà ká.
That is a really, really, really disheartening, really disheartening.
Ó ṣe Ó ṣe, in fact.
You Bukky all of all people. Orí Bukky, orí ẹ̀ ti gbálẹ̀, mi ò bóyá o gbádùn. Ìwọ pé ìwọ lè ṣe update fún ọmọ Bukky.
Ó ṣe o.
Kò séèyàn o. Kò séèyàn. Péjì tí Bukky ó ń lò léni léni, Bukky Jesse ló jẹ́ kó.
Ah, ó lè ti gbàgbé.
Ah ah, Bukky ó, ìwọ wọ́n tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ gan, headquarters àwọn olè ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó jalè ní London, tó lọ sẹ́wọ̀n fún benefit fraud. Your sister was in jail almost 2 or 3 years for benefit fraud. So ìwọ náà tún lẹ́tọ̀ọ́, ìwọ of all people. Ah, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Because wọ́n mọ̀ pé Bukky Jesse ní life wire Mohbad justice. So they are trying every possible thing to slow her down. But Bukky, wọ́n ti gé Bukky létí lọ. Èwo nù anybody nílé ayé yìí ni ò ní kankan tó ń bá food pẹ̀lẹ́ nínú closet ẹ̀? We all have one thing or the other that we are battling with in our closet, that we are praying for God to touch the heart of either a brother, a sister, a daughter, a son. So this is not anything to be mocking anybody. And we know the society we are living. We're not in Nigeria. Sometimes you do every possible best to raise your children. But if they affiliate with the wrong people, ẹni tí nǹkan dé bá lè ní lórí, ẹni tó ń bọ̀ lọ́la ẹ̀ tí mọ̀. So you cannot let this, you all should be, you can't use this to slow Bukky down. If that's what your achievement is. You fail woefully. You have totally failed woefully. But I was so shocked. Gbà tí mo gbọ́n tí mo ṣe ń wọlé ni mò ń gbọ́ pé ní Bukky ó àwọn update rádà Bukky ó. Ó yẹ kó cover ojú ẹ̀ ni.
Ó ṣe.
You are shameless. You shameless. You don't have any manners. You're shameless. You're worthless. For you, I don't care what you have going with Bukky. Kò tọ́ sí ẹ.
Kò yẹ kó ṣe. Ah.
Even Esabod gan kò tọ́ sí ẹ.
Ọlọ́run.
Tí Esabod tọ́ ní Tina ọmọ ẹ̀ shoplift níbi tó ti ń ṣiṣẹ́, tó Esabod wá jalè, tó fi lé Tina níbi tó ti ń ṣe grocery, tó ti ń ṣiṣẹ́ ní grocery store. Àbí Wálé tó ti gbé lọ sẹ́wọ̀n for jail. Àbí ọmọ tó ti lọ sẹ́wọ̀n for drug àti stealing. Esabod gan kò tọ́ sí. You are not in the position to mock anybody or mock any child. Because everybody, èyí tó bá ṣìdí gbogbo wọn síta, ìgbẹ́ wà ń bẹ̀. Ṣèbí èyí tó rí ni, èyí tó gbọ̀n kọ́ àbí tó rí nǹkan. It's so saddening and so disheartening.
Ó
I mean, ìtọ́ bá fún mi ní ti Bukky ó tí mo gbọ́ yẹn.
Ó sáré díẹ̀ o.
Ah ah, kí ló dé?
Ah.
Is the world falling apart or what the hell is going on? Ó ga o, kò séèyàn o. You everybody, you're on your own, kò séèyàn.
Yọ ònù ni o.
You're on your own, there's nobody at all. Kò sí èèyàn kankan tí irú Bukky ó. Ta ló jẹ́ kọ́ mọ Bukky ó lórí Facebook?
Ah.
Is Bukky Jesse náà.
Nígbà tó ń ta ṣé wig kan ló ń tà ń gbà yẹn tó jẹ́ Bukky Jesse ló bá polówó.
Ó rí bí àwọn àwọn ọmọ ọ̀dọ̀ tó mú wá kán wá ṣọmọ ọ̀dọ̀ láti Nàìjà, àbáwọn tó mú wá kán wá ṣe nanny àtòpẹ́l.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn.
Ah ah.
Ó lè tún jáde lọ́la ń sìn kó wá bú wa o, but a sọ̀tọ̀ fún ẹ.
Tọ́ba ní omi ló máa ṣẹja jiná ni màá ní rọ́ ni. Not you. Not you.
Kò dára.
You need to cover your face, motherfuckers.
Ẹ máa bá mi fílẹ̀ o.
Okay, ṣanku.
Bá wa fílẹ̀. Ó kàn surprise wa náà ní jẹ́ bó ṣe káyàn lára náà ni. Ṣé understand? Bó ṣe káyàn lára náà ni. Èèyàn gbọ́dọ̀ máa rántí ọjọ́ ọ̀la. Tí kì bá ṣe pé Sábọ̀dù ṣe àṣejù ni, kò yẹ kí n bu rárá, mo máa sọ. Because ìgbà kan náà, ọ̀gá mi ni à ń pè é, màámi aláṣàbí nǹkan kan. Àṣejù ni. Kò yẹ kí n tẹ̀sọ́ pé kó come over here àbí kí ní gbẹ́nu sọ̀rọ̀ lásán. But àṣejù ni. Ìwọ náà dẹ̀ ní Bukky ń ṣe yìí ń sìn, gbogbo bó ṣe ṣe fún Bukky, fún Bukky ó, bó ṣe ṣe fún Bukky tó máa shade, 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 kò ní dá ẹ lóhùn. Nígbà tó tún wá di tọlọ́mọdé yìí, ó yẹ kó tiẹ̀ fìyẹn ya nà ó. Tó bá tẹ̀ jẹ́ pọ́nmọ́ ẹ̀ jalè lóòótọ́, kí ni dé tó pé kó bá, ẹ máa wábi tí ẹ máa rántí ọjọ́ kan nígbà yẹn náà tó ń tọ̀ ń pariwo, ẹ Bukky o, Bukky o, ẹ mọ́ ni tó ń pariwo ẹ, òun ló jẹ́ ká mọ̀ ẹ́. At least rí èmi ṣá, òun ló jẹ́ ká mọ̀ ẹ́. Látìgbà tí mo ti rí wà tí ẹ pọ̀ yìí gan, mi rí pé mi lè sọ, mi rí pé ó ti ṣe show kan tó ṣèdè ẹ rí. Mi rí pé ó ti ṣe show kan tó bú ẹ rí. Mo lè má wá wo show ọ̀hún, but mo doubt ẹ̀. Àtìgbà tó ti ń ṣe show bàbá Mohbad, mi rí pé ó fi bẹ́ẹ̀ dárúkọ ẹ̀ sí. You understand? Bàbá nìyẹn.
Bàbá.
Ẹ bá ra sọ.
Honorable Nípa Gboyimika.
Bàbá nìyẹn.
Mo máa kí yín, ẹ máa kú ètò.
Ẹ kálẹ́ sà o.
Ó lágbára díẹ̀ o.
Ó lágbára gan ni o.
Ó ní agbára. Ah, ẹ rí, Honorable Nípa Gboyimika.
Yes, sir.
Mo kọ́kọ́ kí gbogbo ẹni tó bá ní human feelings tó jẹ́ abiyamọ, mo kí gbogbo wa púpọ̀ pé a kú ọ̀rọ̀ ọmọ. Mo wá tara bẹ́ẹ̀, mo kí Bukky Jesse. Mo kí ẹ púpọ̀, ó kú ọ̀rọ̀ ọmọ o. AJT mo sínú àwọn tó máa fi yọ̀ ẹ́. Kálukú ló ní n tó ń bá n tà ń sọ láti bẹ̀rẹ̀ rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ló ní n tó ń rán lábẹ́ ilé ẹ̀. Bọ́rọ̀ bá délẹ̀, ìwọ̀nba ní kẹranjú mọ́ tẹni ẹlẹ́ni mọ́. Gbogbo wa la ní tá a rán. Ṣóyé wá gbọ́ o, má fi kú yọ̀ mí, gbogbo wa là ń lọ. Kò sẹ́ni tí gbogbo wa lè ṣòwò oògùn, kálukú ló ń tọ́mọ. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ yípo mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ló ń fún yàn lọ́mọ pọ́. Nobody is perfect.
Kò sí o.
Mo wá tara bẹ́ẹ̀, mo wá gbà á ládùúrà yìí pé Ọlọ́run yìí pé ọmọ wa lọ jail term, kò túmọ̀ sí pé kò ní sí oríire o. Correctional center ní fọmọdé o. Kò wá túmọ̀ sí Ọlọ́run á wá jẹ́ kó jẹ́wọ́ orúkọ ẹ̀ fún Ẹgbẹ́milékè. Á wá jẹ́ kó yàrá ajólú ọmọ torí at the moment àmọ́ ọ̀la o. Ọmọ kan ṣoṣo tó ìwà lọ́wọ́ ẹ̀ ni. Á wá jólú ọmọ fún ẹ. Àdúrà lèmi máa gbà fún ẹ. Mi ò sínú àwọn tó máa fi yọ̀ ẹ́ jẹ́ tí mo dẹ̀ sínú àwọn. Ó tiẹ̀ dùn mọ́ mi ìgbésẹ̀ tí Yèyé Bẹ́wàjì gbé lálẹ́. Torí tá bá ní èèyàn rọra pa kété kó máa wò náà kan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ bá Bíkẹ́ bá ṣe bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀ o. Ó tó bẹ́ẹ̀ o.
Nítorí ṣùgbọ́n síbẹ̀ náà mi ní sọ jù bẹ́ẹ̀ lọ pé àwa ò ní fi yọ ẹ. Wá gbọ́, Honorable Ẹ̀pàgbọ́ yìí mi ká.
Bàbá sà.
Sẹ́yìn náà ti rójú lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé rí tẹ bá ti bọ́ọ̀lẹ̀ ní ìlú tó ń pè ní Facebook yẹn, ẹ wá dọwọ́ sílẹ̀ ní airport, tẹ pé mọ́tò wípé jọ̀ọ́, mò ń lọ síbì kan, níbo ni street ibẹ̀ tẹ ní fracas?
Ó parí.
Tó wá gbé yín ládùúgbò fracas yẹn, tẹ rí agency tó bá yín gbalé, tẹ gba ṣọ́ọ̀bù, lẹ́yìn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, tẹ wá ń nọsẹ̀ tẹ́ má dùgbò. Ó ní tọ̀hún tètè ya mọ̀ yìí pé bóun bá pé wọnú fracas, òun lè má pè jáde o.
Bẹ́ẹ̀ ni o.
Àpẹẹrẹ ẹ̀ lè rí lálẹ́ yìí o, bàbá. Ṣé rí àwọn èèyàn búburú ti pọ̀ jù, bàbá?
Ah, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀.
Ah, ó pọ̀ púpọ̀, ìka èèyàn.
Ó pọ̀ jù.
Ó pọ̀ púpọ̀, bàbá.
Ah.
Ó pọ̀ púpọ̀, ó mà ṣe o, ó ṣe púpọ̀. Ah, ó ṣe gan ni o. Ṣe rí ọ̀rọ̀ ọmọ Bukky Jesse, nígbà tí ọ̀rọ̀ náà ti come up, lọ̀rọ̀ náà tí ó dàbí ìgbà téèyàn tó ń tí ìgbà téèyàn nà mí ni, ó ń ká mi lára, ló mà ṣe o. Ṣé ó wá yẹ kó jẹ́ nǹkan ọ̀dùnnú, bàbá?
Kò yẹ o.
Ṣé ó yẹ kó jẹ́ nǹkan ká fi yọ̀ọ̀yàn?
Kò tiẹ̀ dá rárá.
Ṣùgbọ́n tó ń pè ní Facebook fracas lẹ́rí yẹn, bàbá.
Ó ní o.
Kì í ṣe bí rè, kì í ṣe bí rè. Ah, ó mà ṣe o. Àmọ́ Bukky Jesse, àdúrà lèmi máa ṣe fún ẹ. Ọlọ́run á dáwọ́lé ọmọ ẹ, Ọlọ́run á ṣe lólú ọmọ fún ẹ, ọmọ àríjọ ọlọ́lọ́ máa ṣe fún ẹ.
Lágbára Ọlọ́run.
Ní nǹkan kan tí mo lè sọ fún ẹ ju wípé kí n ṣàdúrà fún ẹ lọ. Ṣùgbọ́n àwa ò ní fi yọ ẹ́ o, àwọn ò sínú ẹni tó fẹ́. Èmi personally ò ní fi yọ ẹ, Yèyé Bẹ́wàjí ò dẹ̀ fi yọ ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá yẹn. Ọ̀dọ̀ ìbúlẹ̀ pàbó yí mi ká. Mo kí yín púpọ̀ sà, ẹ kú ètò. Bye for now.
Tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé bóyá à ń gbé Àbíkẹ́ mọ́ra àbí bóyá à ń pọ́n lé, but téèyàn bá ṣe nǹkan tó dáa, ká kí epo ṣe é. Do you understand? Tóun náà bá ṣe bí irú ìyá wọn lókè lọ́rùn náà, aṣọ náà bá ṣe ń sọ yìí, ẹ̀rọ gbogbo ṣe ṣe ń sìn. Ó ṣe show yẹn, gbogbo èèyàn rí pé yes, show tó ṣe yìí, mi ò rí pé ẹ̀dá alààyè kan lè jáde kó ní Àbíkẹ́ show tó ṣe lé nìyẹn ò ṣe dáadáa. Mo doubt ẹ̀. Àfi tó bá jẹ́ pé bóyá hater tí ó jẹ́ normal hater, ṣe mọ̀, gbogbo náà la ní hater, but tí nǹkan hater míì gan náà wọ́n pé show tọmọ yìí ṣe yóò yàtọ̀. You understand? Ntẹ̀yàn tí mo ẹni tó múlé ayé kókókó nìyẹn. Wọ́n fẹ́ ẹlòmíì dẹ̀ríkẹ̀, wọ́n á ti rí pé àwọn ti rí opportunity. Ẹ máa ra sà.
Ẹgbà gbogbo yìí dára bí níjọ torí ẹ wo ọ̀rọ̀ orí Facebook yìí. Ẹ tí nǹkan bá kàn ló mọ bó ṣe rí lára òun.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọlọ́mọ yẹn kí a fi nǹkan orí Facebook ká bá yára wa jẹ́. Tó bá yá, wọ́n á ní àwọn èèyàn ń para wọn, wọ́n ń ṣàṣìra wọn, wọ́n ń ṣùgbọ́n wọ́n ń ṣàwò. Ìbọn ni màá sọ̀rọ̀ kan wípé ìgbé Ọlọ́run mi jọ ti bẹ̀rù. Ẹ wò mí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lẹ́rẹ̀ ìkẹfẹ́ kọ́gbọ́n. Ṣẹ́rá àwọn kan wà tí Lizzy Anjorin lè dáríjì láéláé. Àwọn sì ẹ bẹ̀rẹ̀ pé kí nìdí?
Kí ni ìdí sà?
Ìdí ni pé bàbá wa láàfin tù lọ́yọ̀ọ́, ikú bàbá yìí kọ́ ló máa ń fọ̀rọ̀ kẹ́ wọn. Ọkọ ìyàwó bàbá yẹn bí ìkẹrin tàbí karùn-ún wà nílùú yìí. Mo ti mọ̀, mo ti ń tọ́jú wọn bọ̀ láti 1999. Ní ọjọ́ orí sísá ẹ̀ máa wà ní wíwá bí 70 something sí. Kì bá fọ̀rọ̀ gùn bí wọ́n ṣe ń dọ̀tí àbá yẹn lórí Facebook. Tí àbá yẹn fi kú, àbá yẹn jọ kan wá sọ̀rọ̀, wọ́n ní à Gaddafi pé kí n mọjọ́ orí àwọn pé mélòó ló kù táwọn lè bímọ, pé ara wo làwọn ò lè dá, pé ṣùgbọ́n bàbá yóò bára wọn pọ̀ ọ̀rùn gbà wọn. Nígbà wọn ti ṣe mistake náà, kọ́ ló ń kó dárí jì àwọn nígbà táwọn kékeré táwọn mọ̀ ní pé mo ní pé ìdáyé tá a wà yìí, àwọn ẹ̀kan nígbà tí wọ́n ti ṣe ẹ̀dán ti kú ní mo pé èèyàn méjì fẹ́ dá la fẹ́ bẹ̀.
Àbí?
Mo pé tó bá kàn ló mọ̀ ọ́n kájọ ra ṣe lórí pé wọ́n sọ pé gbàgbọ́ ra ṣe, ká ọ̀rá ṣe, ká ọ̀rá ṣe. Ok, à ń sọ̀rọ̀ ọmọ Bukky nísìnyí.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ wọ àwọn èèyàn míì ìjọba ṣe ọ̀rọ̀ yẹn gbà ká máa jágbọ́dọ̀ tó kù, ká máa jágbọ́dọ̀ tó kù Bukky.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá ń bú sí tọmọ wá bẹ̀rẹ̀ sí ní ṣe, tó bẹ̀rẹ̀ sí ní pé ọmọ wọn ń bẹ̀rẹ̀ sí ní forí kóná. Ṣé wọ́n ti forí wọn kóná báyìí?
Wọ́n ti fi kó o.
Torí ẹ̀ pé ká má fi ọ̀rọ̀ lọ́rọ̀ fa wàhálà fúnra wa. Bí ayé lọ nísìn òfọlọ onímù tiẹ̀ dùn pé òsínú àwọn tó bá wọn bú èèyàn bú ọmọ.
Irọ́ o.
Because ẹ tó bá fọ́lú ọmọ lámọ rírì lánàá máa fi nìkún ọ̀dà. Àwọn lórí Facebook yìí kì í fracas mọ́, bí ká para wọn náà ṣe ń sìn. It's no more fracas. It's like ẹ bá lè pa kó pa ní kankan yìí fún láti pa ẹ̀rín ká Nàìjíríà làwọn àwọn àti màá náà ṣe ra wọn. It's true, because kí lábá débi tó ń kàn jẹ́ wéèjì ọmọ yẹn nítorí fi ṣe kún láyà fi ń yọ kàtẹ́ ló gbọ́dọ̀ ní àdúgbò tó ní. Did they need to do that?
No.
Ẹ́ nítorí kí là ń gbé, kí là ń jù, ó lè di lọ́la ẹ̀sìn kan fẹ́ gbé gba káṣẹ́lọ̀.
Àbí?
Ṣé bá mọ Ọyọ òkè, ẹ jẹ́ ká fún ìsàmù kan àtòní Joshua yìí, ṣe é fèsì lòdì kọ̀, ṣe é fèsì lòdì kọ̀ ẹ̀ tara ẹ̀. Fèsì lòdì kọ̀ ẹ̀ Joshua ti bẹ̀rẹ̀ sí gbé wèsì lòdì kọ̀ ẹ̀ tara ẹ̀. So ibẹ̀ ló ti gbé tara ẹ̀ náà, yes. Tí wàá lọ sí prison nílé ìfún capital ló máa ṣe dọ̀la àbí jìbìtì ẹ̀ ló máa ṣe dọ̀la. So ilẹ̀ ayé bá wà yìí, kó ní agbèrè kó rí kí orí wa ó jẹ́ kí ẹsẹ̀ wa gbéra débi re ni. Wọ́n ẹ̀ka rìn ìdíjọ débi ń pọ̀ náà. Ọlọ́dẹ wà láyé pé ó lè jọ fọmọ yẹn wọ́n kan tó bá ṣe láyé yìí, ó lè tún fi ọmọ yẹn pamọ́ gan láti lọ láà lẹ́sìn. Ìgbé ìyá ẹ̀ bẹ́ẹ̀ sọ ògbọ́n òkè àmú ẹgbà ìlọmọ ẹ̀ máa wọ̀ pé my mother was talking to me. See many things ẹ̀ máa rí lọ́pọlọ ilé ayé tá a wà yìí. Ẹ tó bá gé níka ká má fi yọ̀ ọ́ tó rà mọ́ tó máa tẹ̀ sáwà náà.
Bẹ́ẹ̀ni o.
Nítorí ẹ̀ mò ń pariwo fún yín dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ra ọ̀. Àní fẹnu kọ́ o.
Àmì o.
Àwọn kan ti fara kọ ẹ dì. Ẹni tí ẹ bá yẹ ti bàjẹ́, ẹ má jẹ́ kókó náà mọ́ tì yín.
Àmì o.
Má pẹ́ tó ẹ lọ.
Ẹ ṣeun tó sọ.
Ló pọ̀ rẹ̀ mọ́.
Ẹnìkan béèrè pé ta ni ó wà ní ojú fọ́nrán yìí. Ẹni tó wà lójú fọ́nrán yìí, mi ò rántí orúkọ ẹ̀, mo mọ orúkọ ẹ̀ bọ̀ ó ti sápá mi lórí. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ ọmọ school ní Abẹ́òkúta. Mẹ́mbà àwọn kóòtù ni. Àwọn kóòtù yẹn pọ̀ oríṣiríṣi. Àyè, bòká, àáké. Àmẹ́ta tó fi bẹ́ẹ̀ kọ́mọ̀ náà dáadáa nìyẹn. Àyè àti ẹyẹ ló kọ́mọ̀ jù. Ó dàbí pé àáké lòun wà tó jẹ́ number one wọn tí tó fi jáde, tóun náà dẹ̀ ti ṣe, ó ti ṣe dáadáa sáwọn èèyàn. Ṣùgbọ́n tóun náà dẹ̀ parí school tí ó dẹ̀ sí ní member mọ́, ó sì jẹ́ member bọ̀ tó ti finish. Àwọn kan, àwọn bíi opponent ẹ̀ náà wọ́n attack ẹ̀. Ṣùgbọ́n tó wọ́n attack ẹ̀, wọ́n ṣàṣe, wọ́n fi ìbọn, wọ́n fi fọ́ ní orí, wọ́n fi ìbọn pa. Òun lẹ ṣe ń wo ibi tí wọ́n pa sí nìyẹn, ń wò ní ọwọ́ ọ̀tún yẹn. A ò lè ṣó orí ẹ̀, orí ẹ̀ yẹn gangan náà target. But ẹ bá wo bí ẹ̀yìn ẹ̀yẹn ní picture tọwọ́ òsì pátápátá, ẹ rí pé ẹ̀jẹ̀ yẹn wà níbi ẹ̀yìn ẹ̀. So tẹ bá wo ti àárín yẹn, a kàn fi orí ẹ̀ show, but a jẹ́ kí a fi kíní cover ẹ̀. Bẹ̀ tóun náà ló sùn yìí. Ẹni méjèèjì tá à ń sọ yẹn, òun ló wá wà lọ́wọ́ ọ̀tún yìí. Ẹni tán pa gangan ni lọ́wọ́ ọ̀tún yẹn. Tó ti yé yín? So ẹ̀ member wọn ni la ṣe ń sọ pé kí Ọlọ́run má pọ̀ ọmọ fọlọ́mọ, kí Ọlọ́run má ṣe kí ni, kí Ọlọ́run má pọ̀ ọmọ fọlọ́mọ. La ṣe ń bẹ àwọn tí ó ń ṣépè fún ọmọ pé ìyà tí òbí ń jẹ ní orí ọmọ kì í ṣe ìyà kékeré. Òbí mi máa ń sunkún nítorí ọmọ ẹ̀ ni. Òbí mi ibi tó ti ń gbàdúrà, omi á dẹ̀ máa bọ́ lójú ẹ̀.
Nítorí ó rí i pé ọmọ òun ò ṣe bí kò ṣe dáadáa tó bó ṣe yẹ kó ṣe. Òbí mi tó bá rìn báyìí, á máa ronú pa ọmọ yẹn lọ ni. Làwa ṣe ń fọgbọ́n bẹ̀ wọ́n lójoojúmọ́ pé ìjà tẹ́ ń bá wa jà yìí kò sí point tẹ́ bá dẹ̀ fẹ́ máa fi tọmọ sí mọ́. Ìjà tẹ́ ń bá wa jà yìí kò sí kíni, kò sí point ńbẹ̀ tá a bá fi ti ọmọ sí. Eléyìí ń sìn ọmọ ẹnìkan ni. Bóyá bàbá ẹ̀ lọ jẹ gbèsè tó fi lọ sí school ni, Ọlọ́run ló mọ̀. Bóyá ìyá ẹ̀ lọ yáwó ni, Ọlọ́run ló mọ̀. Pé kọ́mọ òun náà ṣáà lè jẹ́ nǹkan kan kan, kóun lè máa fi bùgá, kóun lè máa fi proud lánàá ẹgbẹ́ òun pé ọmọ mi ṣẹ̀ṣẹ̀ dé láti school ni, ọmọ mi lọ study law ni. Àwọn kì í ṣe àwọn law oníkéèkì o. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe àwọn law oníkéèkì o, kì í ṣe àwọn law oní ẹ èló ní ẹ̀ ń ta gáwọn yín bẹ̀ yẹn, 50,000, £50 ní. Ó yá, ẹ bá ẹ gbé wọ̀ fún mi, ẹ gbé kéèkì síwájú ẹ̀, ó yá, ẹ yá, ẹ tó bá ti yá, ẹ yẹ kí n lọ sọ fún àwọn níta pé ẹ lọ́ọ̀yà ni wá o, a ṣẹ̀ṣẹ̀ study law ni o. Àyìn ṣe àwọn yẹn làwa ń sọ o, ṣóṣà ti yé yín. Kì í ṣe àwọn lọ́ọ̀yà tó lọ ń já tíkẹ́ẹ̀tì ní ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé o, ńbà ńbà. Àwọn yẹn ti mọ̀ pé I study law náà ni gbogbo wọn, wọn kà so kò yé yín. But on a serious note, tó jẹ́ pé òbí náà rò pé kóun tiẹ̀ rí ọmọ fi yangàn, àwa máa náwó, a máa yáwó lápò, a máa yáwó tibí, a máa gbé yáwó gbé gbọ́múlé láńtà bí kí náà ń pè é, lá máa jẹ gbèsè lọ, with the belief pé tọmọ yìí bá lè ṣe tán ní school, tọmọ yìí bá lè ríṣẹ́, ó ṣeé ṣe kí gbogbo ìyà tóun jẹ yìí kó dópin. Ọmọ wọn á dé school, ìyá máa náwó lọ, ọmọ máa gbowó, á dẹ̀ lọ máa join ibi tó fẹ́ join. At the end of the day, wọ́n pa á. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ. Kò easy, kò easy o. Ìwọ tọmọ ẹ tọ́lọ́run bá bẹ́ẹ̀ tó ọmọ ẹ, à máa ṣọpẹ́ o, máa ṣe ọpẹ́, kó má dẹ̀ yan ẹni títí tí ẹ bá kù díẹ̀ káàtó tí ò yẹ lòmí nìyẹn. Má dẹ̀ fi ọmọ búyàn, ohun tí ò yẹ lòmí nìyẹn o. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni, kì í ṣe pé agbára ẹ ló fi tọ́mọ o. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ pé òun kàn déédéé fi ọmọ ilé ẹ̀ fún ẹ pé mo fẹ́ kó yí, kó yàn, kó yanjú. Kì í ṣe pé bóyá Ọlọ́run ṣèkà. Àrítẹlòmíì tó jẹ́ pé gbogbo ohun tó ṣe láyé yìí, ọmọ yẹn ò ṣàgbádùn, ọmọ yẹn fún nífọ̀kànbalẹ̀. A sá gbogbo eré babaláwo, pásítọ̀, gbogbo oúnjẹ tó wọn lè jẹ á kó fún pásítọ̀ nítorí ọmọ. Ìmí àlọ́ ara ẹ̀ gan pàápàá. Ah, ó jẹ́ kí n rántí woman kan báyìí, Olúfowódé bí lágọ̀ọ́ òye. Kọ́ ló máa bá wa tọ́jú àwọn òbí gidi. Olúfowóbí, kò sí pé mò ń purọ́. Adé sọ̀rọ̀ ń tọ̀ wọ́n tó bá wà lágọ̀ọ́ òye àmọ́ bàbá ọmọ yẹn wọ́n ń pè ní Ayọ̀ Olúfowóbí, òun náà ti wà nílùú òyìnbó ń sìn. Bàbá ẹ̀, téèyàn bá dé Wema Bank lágọ̀ọ́ òye, bàbá ẹ̀ ní hospital kékeré kan lẹ́yìn ẹ̀. Bàbá ẹ̀ ga báyìí. Nígbà tó ọmọ yẹn ṣe JAMB, wọ́n bá náà máa fún ní pharmacy. Ìyá ní láéláé, ọmọ òun ò ní ṣe pharmacy sẹ́, n tó bá gbà ló máa fún. Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó ní n tó bá gbà ló máa fún. Ọmọ yẹn ní result bóyá A2, bóyá AB 7 ló ní, B kan àbí B kan àti C kan ṣá. Ó ní tó bá gbà làwọn máa fún sẹ́ẹ̀. Ah, ní bàbá jẹ́ mọ́ pọ́kùnrin kì í pẹ́ sọ́kùnrin ní. Mo ti gbàgbé orúkọ bàbá mánà tí bàbá bọ̀bọ̀ yẹn, nọ́ọ̀sì ló ṣe. Ẹni tó bá wà lágọ̀ọ́ wèrè dáadáa máa mọ̀. Tí wọ́n bá dé Wema Bank lágọ̀ọ́ wòye, ìbánu yẹn kọ́lé sí. Téèyàn bá dẹ̀ mọ̀, téèyàn bá gba express lọ sí mini campus, tó bá wọ wọ́tún, á rí ilé kan wọ́n kọ night nurse sí, òun ló kọ. Ayọ̀ lọ́mọ yẹn, Ayọ̀ ló fowó bí. Nígbà tó dé, ìyá ẹ̀ ní ló bá ní ó yá, a lọ sí Ṣàgámù. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ni ẹni tó bá ń bẹ̀ tó jẹ́ bíi director medical yẹn ni wọ́n ní, Ká lọ́mọ yín dẹ̀ ní kinní kan ní JAMB ní ìbáṣegbá ìbáṣagbọ̀n, tó bá béèrè lọ́wọ́ yẹn pé tó bá jẹ́ pé ọmọ títí yín ló nírú WAEC báyìí, ṣé ẹni kó lọ ṣe pharmacy, bóyá two marks ló kù kó fi wọ medicine, kó bá gbá púrúpúrúpúrú ọ̀dọ̀ ìbá Abẹ́òkúta parapara, ó tún dé, ó tún ti padà sí LUTH àbí ṣe OSUTH. Njọ́ tó fẹ́ gbé ọmọ rẹ̀ fún, tó fẹ́ ní òkè àti gbọ́ àjẹkọ̀ ọmọ yẹn ṣe medical, ah, ló bá ní, "Ah, medicine lọ́mọ mi máa ṣe medicine." Ló bá bẹ̀rẹ̀ sí ní ké, ah, ẹkún gidi. Ìyá, kí ló dé? Ah, no, medicine alọ́mọ yóò lè, ah, láyéláyé. Wọn ti sọ bẹ́ẹ̀, tó ti ń wa mi lójú gidi, tójú ẹ̀ ti pọ́n, tó ti ń sunkún. Ah, àní medicine lọ́mọ yẹn máa ṣe sẹ́ẹ̀. Nígbà tí egbe pọ̀ ní máa ní òkè òun àwọn àgbọ̀n ọmọ yẹn sí medicine. Ọmọ yẹn ti wà ní òyìnbó sí, ó ti wà lamẹ́ríkà, very intelligent boy. Kẹ́nìkan wá lóun jáde, òun ṣépè fún yẹn nígbà tí ìyá ń sunkún lójoojúmọ́, ta ló rí? Olúkálùkù ló mọ ìyà tóun jẹ lórí ọmọ òun náà. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀. Fracas kọ́ ni ọmọ kọ́ la máa fi máa cascos, ọmọ kọ́ la máa fi cascos. À ń jẹ́ ìyà jù lórí ọmọ, ẹ má jẹ́ ń tàn yín jẹ. Ẹni tọ́lọ́run bá fún, ó dìgbà tọ́mọ yẹn bá tó bá rí pé ọmọ yẹn ṣí oríire kọ́kàn nǹkan tó lè balẹ̀ as bàbá. Ó dìgbà tó bá rí pé yes, ọmọ yìí jáde school, mi ì rí pé mo ti lè máa náwó lórí eléyìí mọ́, jẹ́ kí n fẹ̀yìntì pé eléyìí náà dá, ó ti tó ra ẹ̀ bọ́. Ẹ wá máa wí pé gbogbo ìyà tẹ́ ń jẹ lórí ọmọ, níjọ́ ọmọ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, the first thing tó máa kọ́kọ́ máa rò ní pé kó ń lọ marry. Tó bá ti marry, tó bá ṣọ́ra, ìwọ bàbá tó ló jìyà lórí ọmọ, ìyàwó ẹ̀ lè sọ fún yẹn pé tó bá ti fẹ́ wá, kó kọ́kọ́ call àwọn náà o. Tó bá call wọn, tó bá call wọn tó déédéé, ìyàwó ẹ̀ lè lé ẹ dànù. Àwọn àyà tí òbí ń jẹ lórí ọmọ ni gbogbo tá a dẹ́ ń sọ yóò tọ́ ni ntẹ́yìn náà dẹ́ mọ́ ni. Wàá ti ná gbogbo owó tán. Ah, ọmọ ẹ ti wọ school, ah, ọmọ ẹ ti jáde, ah, ó ti ń ṣiṣẹ́. Níjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, lòun náà ti ronú pé kò ní ràn settle down. Níjọ́ bá ti marry, ìwọ bàbá tó ló náwó nára, ìwọ ìyá tó ló ná gbogbo ẹ̀, tó bá ṣọ́ra, níjọ́ bá fẹ́ wá wọ ọmọ ẹ, wọ́n lè sọ pé ò lè wá. Àgàgà tó bá tó wá lọ jẹ́ pé lọ fẹ́yàwó tó jẹ́ pé ó gbóná bí ata, ìyẹn lẹ̀lẹ́ nìkan máa máa ṣépè fún. So ẹ jẹ́ ẹ fi àwọn ọmọ wa lẹ̀, àwa kàn máa bẹ̀yìn náà ni, kò ń ṣe ọ̀rọ̀ ìjà mọ́ leléyìí mọ́, torí a ti fi ìjà ṣe, a ti fi gbogbo ẹ̀ ṣe, but kò ẹ understand pé kì í ṣe nǹkan tó dáa. Púpọ̀ ní ẹ understand pé kì í ṣe nǹkan tó dáa. Ọmọ jalè, ọmọ ṣe lesbian, ọmọ ṣe gay, èmi ò ní bá yín bọ́ ọmọ ọlọ́mọ. Ẹ wá ní ẹ ọmọ tí ẹyin náà ṣèbí gay ni, ọmọ tí ẹyin náà ṣèbí lesbian ni, ọmọ tí ẹyin náà ṣèbó jalè ni. Bá ṣe pé bóyá èèyàn bá ṣe àṣejù tó tí gbọ́ ayá rí pé bó ṣe ṣe fẹ́ pa gbé mi ká yóò dá, ó máa jẹ́ kí èmi bọ́mọ ọlọ́mọ. Àwọn ọmọ yẹn, nǹkan téèyàn rí tínú yàn ń dùn ni. Tàbí àmọ́ bá bímọ, á ṣe gbogbo wàhálà kó lè jókòó. Ìgbà míì òun náà máa jókòó, máa gbé sáàrin ẹsẹ̀ kọ́mọ yẹn lè tètè jókòó. Tó bá ti ń jókòó báyìí, the next tó máa máa ronú pé kọ́mọ yẹn bẹ̀rẹ̀ sí ní rá, á ti máa kánjú. Tọ́mọ yẹn bá ti lè rá díẹ̀ báyìí, the next thing láti máa máa wí pé kó bẹ̀rẹ̀ sí ní rìn. Ẹ mú dání, ẹ wá ẹ jùlẹ̀, ẹ jẹ́ kó fúnra ẹ gbẹ́sẹ̀. Nítorí wọn bá bẹ̀rẹ̀ sí ní rìn, inú òbí máa ń dùn yàtọ̀ lọ́jọ́ yẹn ni. Ẹ tún lọ bèrè, ẹ ó ti rìn, ẹ ó ti rìn, ó ti rìn. Àwọn tó wà ládùúgbò gan, inú wọn máa dùn ní pé ẹ ọmọ ẹ ti rìn. Ìyẹn lè fi lè wá rò pé ó da ká wá máa ṣépè fún. Ǹjẹ́ wọn bá ṣe gbé ṣèṣì pé bàbá, ah, inú ábíyà díẹ̀, ibi dẹ́ ti máa mọ̀ pé ọmọ kì í ṣe nǹkan tó yẹ lọ́ máa fi ṣépè nìyẹn. Ah, èmi daddy ẹ ló kọ́kọ́ pè, èmi tí mo tún fún ẹ lọ́yàn kinní kan, ó kọ́kọ́ pé mummy. Ìyá tó ń jowó lọ nìyẹn. Àwọn ó dẹ̀ wá ó funny lóòótọ́, tọ́mọ bá máa kọ́kọ́ sọ̀rọ̀, bàbá lè máa kọ́kọ́ gbọ́.
Inú ọmọ bí ìyá kíní kan owó kíní kan, èmi tí mo gbé ẹ fún kíní 9 months tí mo fẹ́ lọ́yàn kíní kan, ó pé mummy, daddy ló lọ́ pè, bàbá ló lọ́ pè. Ẹ wá lẹ́yìn ṣépè lásán, ẹ wá mọ bó ṣe máa bára ṣe máa ta wọ́n tó. Ẹ má jà hurt ara wa ju bó ṣe yẹ lọ. Kò yé yín? Ẹ má jẹ́ ká hurt ara wa ju bó ṣe yẹ lọ. Ọlọ́run á dá gbogbo ọmọ wa sí. It's not good. Kò yé yín? Ọlọ́run á dá gbogbo ọmọ wa sí. Kódà a kò máa bọ́ Esabod náà ni kó fọmọ́lẹ̀, kò sí point ń bẹ̀ mọ́. Kò yé yín? Gbogbo ẹni tó dẹ̀kù náà tó jẹ́ pé kẹ́ tó ṣe ṣó ẹ ọmọlẹ́ máa kọ́kọ́ sọ̀rọ̀ sí, a kò máa bá èyí náà ni. Pé n tẹ́ ń fi oríta fọ́gò tá a wà yìí, ọmọ kọ́ ló yẹ ká máa fi cascos. Àwọn update fọmọ kọ́ ló máa fi ká máa fi ta cascos. Ẹni tí bá gbọ́mọ ẹ̀ jáde tí mo pè láṣẹ́wó, tí bá gbọ́mọ ẹ̀ jáde tí mo ló lọ jí £20, èèyàn á tàyàn lára lóòótọ́ náà, bọ̀ ṣé nǹkan tó da ni wọ́n ń ṣe? Ṣé nǹkan tó lè mú iyì bá ẹ, ṣé òun ni wọ́n ń ṣe? N tá rí point fún, tá a rẹ́rìí fún. Ọmọ wọ swimming pool lọ ìlú òyìnbó, of course, pátá àti bra ní tó bá jóbìnrin, ẹ wá lọ mú yẹn, ẹ lọ wá bàbá kan ní ẹ̀gbẹ́ kan, ẹ lọ ṣe background bí ìgbà tó pé bẹ́ẹ̀dì wà ń bẹ̀, aṣẹ́wó. Ń ṣe máa ń wò pé ńgbà míì, ṣé àgbàlagbà náà la máa wá máa pera wa báyìí? Ẹ ṣé àgbàlagbà náà la máa máa pera wa báyìí? Àbí wọ́n wá sọ pé àwọn àgbàlagbà nìyẹn o? Àbí ibi tí mo dé yìí sí olójú ẹni tó lè pè mí lọ́mọdé mọ́. Wọ́n á lọ gbọ́ ọmọ 18 years kan, ọmọ bóyá 14 years kan, níbi tí ọmọ ọlọ́mọ ti lọ tó ti lọ gbádùn ẹ̀mí ẹ̀, bóyá nítorí wọ bọ́sà pẹ̀lú shirt kékeré kan tó fi ń ṣe holiday kiri, màá wá sáré gbé yẹn káàkiri, ẹ wá wo olè ní o. Ṣé ìròyìn adé rí mi sá ni pé àgbàlagbà dẹ̀ lélẹ́yìí o? Àwọn nǹkan kan wà tó yẹ kó máa tì wá lójú. Àwọn nǹkan kan wà tó yẹ kó máa tì wá lójú. Kì í ṣe irú àwọn ọmọ ìlà tó máa gbé ṣépè mọ́, kì í ṣe irú àwọn ọmọ ìlà tó máa update fún mọ́. Bẹ́ẹ̀ gbàbí kẹ́lẹ̀, bẹ́ẹ̀ gbé ọba sẹ́gbẹ́ẹ̀, kò mú fún mi. Àgbàlagbà lòun. Bẹ́ẹ̀ wọ bàtà ṣé sìláṣìlẹ̀ ń pè ní àbí kíní, bẹ́ẹ̀ gbé sọ́run àbíkẹ́. Adult nìyẹn, òun náà wà ní géèmù wa, kì í ṣe bí ọmọ ẹ̀. Ẹ bá lọ wọ pátá yẹ́lò kẹgbẹ́ sí lọ́rùn, kẹgbẹ́ rẹ́ẹ̀dì kẹgbẹ́ sí lẹ́sẹ̀, kẹwàá bóyá àlùkù machine kẹgbẹ́ sí ìdí. Àwa ò ní jáde ká sọ pé ohun tẹ́ ṣe ò dáa, a máa rẹ́rìn ni. Àmọ́ tó bá ti jẹ́ pé bí ọmọ ẹ̀lẹ́ wa lọ sí, àwa jáde a sọ fún yín pé ohun tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. A sọ fún yín pé ohun tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ má jẹ́ ká máa ṣépè fáwọn ọmọ mọ́. Ẹ má jẹ́ ká máa fi àwọn ọmọ yẹn sínú nǹkan tá a bá ń ṣe. Ó ń tìyàn lójú. Ó dẹ̀ yẹ kójú máa tẹ̀yìn náà kẹ́ tó tẹ̀ kẹ́tẹ̀ tó lè rí pé ẹ máa gbé yẹn síbì kan pé ó yá, jẹ́ kí n gbé jáde, jẹ́ kí n ṣe lé, jẹ́ kí n ṣe lé, ó yá, post ẹ̀. Gbé fáwọn ayé kan wò ó, jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Àwa níta lẹ́yìn update fún ọmọ kókó tí ò mọ tẹ́ ń ṣe. Àwọn ọmọ àbíkẹ́ ọmọ kókó sì ni wọ́n nà. Wọ́n lè ti retí nǹkan ti ṣe kíní bọ̀tọ̀ ọmọ kókó lánàá sì ni wọ́n. Àwọn ọmọ Tina náà ọmọ kókó. Ó gbogbo iná là ń bá wí. Gbogbo ẹ̀ tẹ́ rò pé the only thing tẹ ní weapon òní pé kẹ́ ṣépè fọmọ, gbogbo yín pátápátá là ń bá wí. Kì í ṣe Esabod nìkan. Ọmọ pé lóòótọ́ bí òun ṣe jágbàlagbà, a máa fojú wò pé ìwọ àgbàlagbà kò yẹ kó ká bá ẹ nídìí rádaràdà báyìí. Bẹ́ẹ̀ kì í ṣòwò nìkan, gbogbo wa náà là ń bá wí. Ìwọ tó bá ti ń jáde tó jẹ́ pé ò tí ní ṣe ṣòwò ìkan sí méjì, ó ti gbọ́mọ lọ́mọ, ó ti gbé hánu. Irú yín là ń bá wí. Ẹ jẹ́ káwọn òbí kan rọ́mọ kínú wọn dùn, kì í ṣe pé wọ́n á rọ́mọ wọn á máa ronú pé ah, lágbájá kan ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọmọ mi lólè, kò sẹ́ńtọ́ máa pọ̀ ọmọ ẹ̀ lólè tí inú ẹ̀ máa dùn. You have to stop it, man. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Ó bá dénú yín kó dodindi o. Kẹ́yìn náà wò ó, kẹtù kẹjókòó kẹ wò ó.
You understand? Àwa kàn lè bá yín sọ náà ni, a ò lè force yín kẹ́ gbà á. But ẹ lọ́kàn títí náà, yín náà mọ̀ pé ohun tá à ń sọ yìí, òótọ́ wà ń bẹ̀, òótọ́ wà ń bẹ̀, especially wọ́n tó bímọ tó ń ṣépè fọmọ ọlọ́mọ, kò dáa. Àbí tí kì í tí bá ń ṣe pé bóyá èèyàn jẹ́ olórí burúkú pátápátá ló máa ṣépè fọmọ tó ń bí. Iná ashmos tó ti lè ṣépè fọmọ títí ẹ yẹn, kí ló wá ń ṣépè fọmọ ẹlòmíì fún? Àwọn ọmọ títí ẹ náà ṣẹ̀ ń lé, àwọn ọmọ títí ẹ náà ṣe nǹkan tó máa fi bínú, àwọn ọmọ títí ẹ náà lé wọ́n máa wọ́n frustrate ẹ. Àmọ́ ṣé o ṣépè fún wọn ṣá? Ó mú mọ́ra. Tó bá sọ̀rọ̀ sí ẹ tán bá ní kó gbẹ́nu dákẹ́, wàá mú mọ́ra, o ò ní sọ síta fáwọn èèyàn. Tán bá ní èkíní kan, "Stop there," a máa mú mọ́ra pé ok, àní bọ́ síta ká wá sọ pé ọmọ mi sọ pé kí n stop there. Kí wàá dé tó ìdí wá lè mú táwọn ọlọ́mọ mọ́ra? Lágbàlagbà kan bú mi sí, èmi náà jáde fún, kò sóńtọ̀hún, èmi náà jáde fún. Abú ti tèmi, Abú tèmi ni mọ̀nàkáì wọn gbẹ fún alágbá ẹ̀gbọ́n ọ̀gbẹ́ ẹnu mi fún alágbàfọ̀. Àmọ́ sọ́mọ ẹ̀ bú mi, ọmọ ẹ̀ tí ó tiẹ̀ mọ̀ mí rí. So à ń bẹ̀ yín ni o, kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ sí wa lẹ́nu bá a ṣe ń bá yín sọ yìí. Èpè tẹ́ ń ṣe fáwọn ọmọ ti pọ̀ jù, àràbù tẹ́ ń gbélé wọn lọ́wọ́ ti pọ̀ jù. Tọmọ ẹnìkan ní wá bá dẹ̀ ní problem, ẹ jẹ́ ká máa fún ní support díẹ̀díẹ̀. Ẹ má wí pé nítorí pé ẹ kò ó ń bá Mohbad jà, ẹ kò bá Mohbad jà, ó tí mo Àbíkẹ́ ni àti mi ewé ni. Ìyẹn kọ́ ni kinní. Ẹ yẹ ká máa fúnra wa ní support lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má ẹ ti gbé fracas yìí bíi ti ayé àtijọ́ tó jẹ́ pé wọ́n máa rò pé káwọn para wọn ni. Ìsinyìí ẹ máa wo bẹ́ẹ̀ ṣe máa lo ọpọlọ tẹ́ máa fi move forward. Àwọn tó dàbí pé wọ́n ń control Àbíkẹ́ ńgbà yẹn, tó jẹ́ pé ó dàbí pé ó wà violent, ẹ̀rí pé ó sì ara ẹ̀ náà ti calm down nígbà táwọn yẹn tó ti fọgbọ́n lé wọn dànù. Àwọn kan tó pè ní manager, àwọn manager ojú omi, ẹ pọ́kàn náà ti balẹ̀. Ẹ wo bóun náà ṣe ń dán láwọ̀, tára ẹ̀ ń dán. Ìgbà kan tẹ́lẹ̀ ṣe ẹ ìgbà kan tẹ́lẹ̀ mo rẹ̀ mọ́jú pé ó yá, wọ́n fẹ́ lọ jà, wọ́n fẹ́ lọ jà, wọ́n fẹ́ lọ jà. Nísàn ọkọ̀ náà ti balẹ̀. Tẹ́ bá rí gan ẹgbẹ́ máa wò pé ah, ọmọ yìí, Ọlọ́run ti bless ẹ̀. Ṣé skin ẹ̀ ti nímọ̀ ni? Ká gbé mọ́ra pọ̀tún tá à ń rí là ń sọ. Ẹ máa fi wé Àbíkẹ́ ìgbà yẹn nígbà táwọn rádaràdà wọn yẹn sì tán sì ń tó tẹ̀lé tó jójoojúmọ́ ìjà, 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 ìjà ni. Ọkàn náà ti balẹ̀, but mi n máa fún ní kudos pé ó sì ń jà fọmọ yìí. Máa fún, I will have to give it to her, torí fúnṣọ ọmọ ẹlẹ́fẹ́ bàjẹ́ yẹn. Ẹ̀yin kan lè rí pé kan fẹnu sọ lásán. Àìmọye lòmíì tó ti dúró de ọmọ níbi tó ti máa ṣoríire. Awádìí ọmọ fẹ́ di mayor London, wọ́n máa ní ẹ ní on so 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 this one woman allege ní accuse ní £20. Láwádìí pé kọ́mọ bẹ̀rẹ̀ sí ní rojọ́, láwádìí pé ọmọ bẹ̀rẹ̀ sí ní rojọ́. Àwọn politician dẹ̀ríkẹ̀, nǹkan tí ò tó nǹkan náà máa mú sórí. Àwádìí ṣe thief, ṣe thief, ṣe thief, ṣe thief, ìyẹn náà máa gbé káàkiri. Láti pé gbogbo position tó yẹ kọ́mọ dé, ẹ̀yin ti fẹ́ bàjẹ́. So ẹ gbọ́dọ̀ máa fún Àbíkẹ́ ní kudos yẹn pé kó túbọ̀ jàjà yẹn lórí ọmọ ẹ̀, kó jà dáadáa, kó lámì, kó gba justice yẹn fún ọmọ ẹ̀. Ìmọ̀ nìkan títí bí mọ́lẹ̀ o, bọ̀ kó stop láti máa sọ pé ọmọ jí £20 kó sì bá ní lórúkọ jẹ́ ni. Ẹ̀yin lè má kà sí nǹkan gidi lọ́jọ́ tòní. Njó bá dọjọ́ iwájú tọmọ fẹ́ ṣe oríire dáadáa, àwa di pé excuse nìyẹn, àwa bẹ́ẹ̀ ni kọ́mọ bẹ̀rẹ̀ sí ní rojọ́. Gbogbo nǹkan dẹ̀rẹ̀ nílùú yìí kẹ̀rẹ̀, record wà nílẹ̀, internet tó ní kò forget náà ń pariwo.
Ẹ má ṣe ẹ gbé àwọn ọmọ wa kúrò lẹ́nu yín. Honestly, ẹ gbé àwọn ọmọ wa, ẹ gbé kúrò lẹ́nu yín. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tá a máa sọ stop ètò wa sílé ní nìyẹn. 11 11 gẹ́gẹ́ lórí ni mo target. Do you understand? Ibi tá a máa stop sílé ní nìyẹn. Bó bá dẹ̀ wá wùn yín kẹ́ ẹ gbọ́, tẹ́ bá gbọ́, ó máa benefit gbogbo wa náà ni. Àwọn èèyàn gidi gan á lè máa wá wò wá. Èèyàn gidi wo náà ló máa wá gbọ́ ibi tó ti ń ṣépè fọmọ kókó, ibi tó ti ń ṣépè fọmọ ọlọ́mọ? Èèyàn gidi wo gan nínú ẹ̀ máa dùn tó máa latílẹ̀ tó máa gbọ́ pé ọmọ lágbájá kan ó máa ṣe gbá, ó máa ṣàgbọ̀n? Kò sí náà. So ẹ jẹ́ kí mi máa lọ. Ẹ ṣeun gan ni o. BC Wise, welcome my sister. Ẹ ṣe, ẹ kú ọjọ́ mẹ́ta mà. So bàbá ọgbọ́n, bàbá Gaddafi, mọ́mí wa, àtẹ̀yìntẹ́ bá wa kọ́ọ̀lì ní, adúpẹ́ lọ́wọ́ yín gan gidi ni o. Ojú òní ti gbogbo yín o. Ẹ̀yin ti TikTok náà we.